Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, a kú àmójúbà oṣù tuntun. Ẹ̀mí wa á làjà, ẹ̀mí wa á la ọdún yìí já tọmọtọmọ. Fún gbogbo ẹ̀yin tẹ́ béèrè question lọ́wọ́ mi nípa ọ̀rọ̀ òbò, pé tá a bá dóko lọ́jọ́ tó ti pẹ́, kí ló máa ṣẹlẹ̀ sí wa lóbò? Mo sọ pé tí n bá ti rí àwọn questions báyìí, màá fẹ́ kí n sọ kí gbogbo èèyàn lè jàǹfààní. Gbogbo ẹ̀yin Jésù lọ́kọ mi, gbogbo ẹ̀yin Jésù lọ́kọ mi, gbogbo ẹ̀yin Jésù lọ́kọ opó, àánú yín ṣe mí. Ṣe rí òbò, ó dàbí ọgbà ilẹ̀ téèyàn rà, ilẹ̀ téèyàn rà, téèyàn wá mọ fence, téèyàn mọ fence yí ká, tí ò débẹ̀, tó kọ̀ mọ fence, tó gbé géètì sí, tó tì pa. Tó bá yá, ṣe mọ̀ pé koríko á wù gbogbo àwọn nígbà tí ẹ̀ ṣán bẹ̀, ẹ̀ débẹ̀, ẹ̀ ṣe nǹkan síbẹ̀, oríṣiríṣi koríko ló máa wù síbẹ̀. Nínú koríko yẹn á digbó, ibẹ̀ yẹn á digbó. Nínú igbó yẹn, ejò á wà ń bẹ̀, àkekèé á wà ń bẹ̀, oríṣiríṣi á wà ń bẹ̀. Tó bá tún wá lọ jẹ́ ilẹ̀ tó wà ní tí ò sí nígboro, tó wà níbi tí igbó pọ̀ sí, oríṣiríṣi ẹranko burúkú ló máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni òbò ṣe jẹ́. Òbò, inú òbò òun ni ọgbà, àyíká òbò ni fence tí wọ́n mọ ká, tí wọ́n mọ yíká ọgbà, tí wọ́n mọ yíká ilẹ̀ tí wọ́n rà. Ṣé wá rí inú òbò tó jẹ́ ọgbà yẹn, tí okó ò bá wọbẹ̀, koríko á kún. Tí okó ò bá wọnú ẹ̀, á ní ibẹ̀ ìgbà yẹn ni ẹ máa sọ pé wọ́n ní fibroid. Nǹkan tí ò yẹ kó sínú ẹ̀ á wà nú ẹ̀, nítorí pé ẹ̀ ṣán bẹ̀. Kí ni wọ́n fi ń ṣán òbò? Okó ni. Kí ni wọ́n fi ń ṣán ọgbà? Àdá ni. So tí ẹ bá fi okó ṣán òbò, tí ẹ fi okó ṣán koríko òbò, ó lè ní cyst, ó lè ní fibroid, ó lè ní oríṣiríṣi nǹkan tí ò yẹ kó wà nínú ẹ̀, oríṣiríṣi nǹkan burúkú tí ò yẹ kó wà nínú ẹ̀ ló máa wà nínú ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé òbò dàbí ọgbà àbí ilẹ̀ téèyàn rà tó mọ fẹ́ǹsì yíká, tó fi géètì tì pa, tí kò débẹ̀, koríko á wù bẹ́ẹ̀, á digbó. Nínú igbó yẹn, ejò oríṣiríṣi àwọn àbẹ̀. So òbò òun ni inú òbò òun ni ọgbà, inú òbò òun ni ilẹ̀, àyíká òbò òun ni fence, ẹnu òbò tẹ́ ẹ̀ jẹ́ kí okó wọlé sí òun ni gate. So tẹ́ ẹ̀ ńgbà tí ẹ̀ dẹ̀ ti fi àdá tó yẹ kẹ́ fi ṣán oko, ṣán oko, koríko àwùgbà, tẹ́ ẹ̀ bá ti fi oko ṣe dóòbò, oríṣiríṣi wall òbò kò ní gbàgbára, á dry. Wall òbò ní gbàgbára, wall òbò kò ní mí ìyè, torí pé ẹ fi nǹkan tó yẹ kẹ́ fi ṣán koríko ẹ̀ fi ṣán. Then inú ẹ̀ náà, nígbà tẹ́ ẹ bá ti fi nǹkan tó yẹ kẹ́ fi ṣán, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Fibroid, cyst, oríṣiríṣi nǹkan ló lè wù síbẹ̀, oríṣiríṣi nǹkan burúkú ló lè ṣẹlẹ̀ sínú ẹ̀. I'm telling you, oríṣiríṣi bacteria kó wọnú ẹ̀. Àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀, torí wípé nǹkan tó yẹ kẹ́ fi ṣan tó jẹ́ okó, ẹ̀ fi ṣan. Ó ní mo ṣe sọ fún yín pé gbogbo ẹ̀yin Jésù lọ́kọ opó, gbogbo ẹ̀yin Jésù lọ́kọ mi, ẹ múra sí i. Bẹ́ẹ̀ bá rókó dó, gbogbo ẹ̀yin tọkọ yín jìnnà, ẹ lọ ra dildo tẹ́ ẹ máa fi máa gún kí nǹkan kan bí ẹ rí pé tẹ́ bá ń ṣán oko from time to time, tẹ́ ń ṣán igbó géètì, tẹ́ ń ṣán igbó ilẹ̀ tẹ́ rà from time to time, àwọn nǹkan burúkú ò ní ráyè dúró síbẹ̀. Àwọn ẹranko burúkú, ejò, nǹkan kan ní ráyè dúró sínú ọgbà tẹ́ bá ń ṣán, because wọ́n ti mọ̀ pé ẹsẹ̀ ń wọbẹ̀, wọ́n ń ṣán bẹ̀ from time to time. Tẹ́ bá ń dóko from time to time, àbí tẹ́ ń rí nǹkan bí abi dildo tẹ́ fi ń dóra yín, àwọn èmi ní fibroid, èmi ní cyst, èmi ní oríṣiríṣi àrùn kò ní lè gbàbẹ̀, kò ní lè lalẹ̀ wù nínú òbò. So gbogbo ẹ̀yin Jésù lọ́kọ opó, ẹ Jésù lọ́kọ mi, ẹ mo ti ní Jésù lọ́kọ, òun nìkan ni olùfẹ́ mi tó dájú. Ẹ má máa tanra yín, nítorí tẹ́ ẹ bá ní fibroid, nígbà tí ẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ya lára yín, Jésù gan ò ní dá yín lóhùn bẹ́ẹ̀ bá pè. Òun ló máa ń di ṣé lè pe ọ̀rọ̀ yẹn tó máa fi ń lọ ń gbé hysterectomy, àbí tó máa fi ń gbé womb ọmọ jáde, tó máa ń gbé womb jáde nínú obìnrin.
Ṣé tẹ bá tígbà tí fibroid bá múyàn dojú ẹ̀, tẹ̀mí èèyàn fẹ́ bọ́, ẹ má máa tanra yín. Ẹ̀yin Jésù lọ́kọ opó, ẹ̀yin Jésù lọ́kọ mi, ẹ̀yin Jésù ní olùfẹ́ ọkàn mi. Kò sí ìtò kan. Ẹ má fi Jésù wa, ẹ má fi wọ́lẹ̀, ẹ má fọlọ́run wa wọ́lẹ̀, ẹ má fi Muhammed, ẹ má fi wọ́lẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Tẹ bá wá ṣe tójú yín wá rí nǹkan tó yẹ lè wá pé Ọlọ́run bọ̀. Nǹkan tẹ́ ẹ ṣe, ẹ keep house yín in order. Ẹ mú géètì òbò, ẹ tì pa. Ẹ mú ilẹ̀ òbò, ẹ ṣánko ẹ̀ inú òbò, ẹ ṣán oko ẹ̀, ẹ filẹ̀ koríko wù síbẹ̀, koríko tún wù síbẹ̀ náà, ẹ try láti ṣan pẹ̀lú kó ẹ fi ẹ mú ẹ ó dìgbà tí ejò, àkekèé oríṣiríṣi bá tó bá bẹ̀rẹ̀ sí ní wọnú koríko yẹn, ẹ wá sọ pé Jésù lọ́kọ opó. Jésù kò ṣọkọ opó. Inú Báíbù ni Jésù ti ṣọkọ opó. Ẹ má máa tanra yín. Jésù lẹ́yìn, Jésù lọ́kọ mi. Ẹ lọ jáwọ́, ẹ má tanra yín. Anyway, ẹ pàdé Yínká TNT níjọ́ Friday. Ẹ̀yin náà ti ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ matchmake. Mo sọ wípé bí ìyá mi gan bá ṣe nǹkan tí ò dá, máa gbé jáde. Èmi ò sí lẹ́yìn àbòsí, mi ò sí lẹ́yìn àbòsí o. Àbòsí ò ní lè ṣẹlẹ̀ lórí platform mi o. Tí ẹ bá fẹ́ra yín tí ò bá work, kò ṣe dandan ni pé bóyá kẹ́ ẹ fẹ́ra yín tí wàá yín ò bá bára yín mu bọ̀. Kò ṣe kẹ́ wá máa wùwà mọ̀nàfìkì, kẹ́ wá máa wùwà ààrẹ jẹ, ẹ máa rí ọkùnrin jẹ ìjẹ owó glasses, owó láìka díẹ̀díẹ̀ náà ni ààrẹ jẹ ni, ààrẹ jẹ ni. Àbí kí wọ́n ọkùnrin kó wá máa rí obìnrin jẹ, kó lọ máa cross leg, lọ máa jẹ nílé tó dẹ̀ tí mọ̀ pé ò ní fẹ́, wá máa fi máa ṣe máa rí jẹ díẹ̀díẹ̀. Kò ní lè ṣẹlẹ̀ lórí platform Yinka TNT. Gbogbo ẹ̀yin Jésù lọ́kọ opó, Jésù lọ́kọ mi, mo ti bá Jésù lọ, mo ti fi Jésù ṣèyàwó mi. Ìgbà tí koríko bá lalẹ̀ wù ló bù ẹ, wàá pe Jésù, kò ní dẹ́ lóhùn. Nígbà koríko tó bá wọ lalẹ̀ lù ló bẹ̀, tí oríṣiríṣi àkekèé, ejò, nǹkan kan tó bá ń jáde, bí àwọn cyst, bí àwọn fibroid, nǹkan kan tó ti wípé èèyàn lè gbé ilé ọmọ jáde, wàá pé kò ní dẹ́ lóhùn. Health là ń sọ o, science là ń sọ o. Ẹ má sọ Jésù dàrin dìhun. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ire lójú owó rí o, a ó ríire o, ó dàbọ̀.